Mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè tẹ́lẹ̀ tó tún jẹ́ olóyè nínú ẹgbẹ́ òṣèlú APC báyìí, ìyẹn Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, ó mà ti tú àṣírí ńlá. Bẹ́ẹ̀ ni àṣírí yìí ó ti fa ìbẹ̀rùbojo nínú ẹgbẹ́ òṣèlú APC àti láàrin àwọn ọmọlẹ́yìn Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, pẹ̀lú bí Fẹ́mi Fani-Káyọ̀dé ṣe tú àṣírí pé òun ti rí gbọ́ o wípé àwọn ìdìtẹ̀gbàjọba yóò sì ṣẹlẹ̀ púpọ̀ ní ilẹ̀ adúláwọ̀. Ẹ rántí pé láàrin ọdún bíi 3 báyìí, ìdìtẹ̀gbàjọba bíi márùn-ún ló ti ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè márùn-ún nílẹ̀ adúláwọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, pàápàá ní agbègbè ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, West Africa, látòrí àwọn orílẹ̀-èdè bíi Mali, Burkina Faso, Niger àti torílẹ̀-èdè Gabon tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ yìí, èyí tó ti mú ìbẹ̀rùbojo bá ọ̀pọ̀ àwọn ààrẹ ilẹ̀ adúláwọ̀. Ṣá o, nínú ọ̀rọ̀ ẹ̀, Fani Káyọ̀dé tí kò fẹ́ kí orílẹ̀-èdè àti àjọ ECOWAS kógun ja orílẹ̀-èdè Niger Republic, ó mà tú àṣírí ńlá. Ó lóun ti rí gbọ́, òun ti rí fìdí ẹ̀ múlẹ̀, òun ti rí àdájú pé àwọn sójà wọ́n ti ń bára wọn ṣèpàdé káàkiri ilẹ̀ adúláwọ̀, tí wọ́n sì tún ń gbìyànjú láti fipá gbàjọba sí i. Fani Káyọ̀dé, ọmọ bíbí ìlú Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni bí ẹnikẹ́ni bá rò wípé àwọn sójà náà ti ṣe wọ́n ti parí iṣẹ́ wọn, wọ́n ti jáwọ́ nínú àti máa fìdìtẹ̀ gbàjọba káàkiri ilẹ̀ adúláwọ̀, oníkẹ́ni náà kò lọ tún inú rò. Ó ní níṣe ni àwọn sójà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, wọ́n ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni, tó sì tún ti ń gbìmọ̀ pọ̀ láti ti fipá gbàjọba ní àwọn orílẹ̀-èdè míì káàkiri ilẹ̀ adúláwọ̀. Gbàrà tí Fani Káyọ̀dé ti ju ọ̀rọ̀ ńlá yìí síta, ìlàríwó ńlá mà ti sọ káàkiri inú ẹgbẹ́ òṣèlú APC àti láàrin àwọn ọmọlẹ́yìn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí. Bẹ́ẹ̀ làwọn èèyàn ti ń sọ pé kí Tinubu tètè ṣe ọ̀rọ̀ ara ẹ̀ lójú alákànfẹ́ ń sọrí o, àti ó bọ̀ ó ń bọ̀ àwọn làádẹ́ẹ̀dẹ́, nítorí pé ikú tó ń pọ̀jù gbẹ̀ ni òwe ló ń pa fún ni, àti pé pẹ̀lú ọ̀rọ̀ tí Fani Káyọ̀dé sọ yìí, ó yẹ kí òun náà kó lọ múra sí ọ̀rọ̀ rẹ̀.